Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáyé, mo kí gbogbo ọmọ Nàìjíríà. President Burkina Faso ti ṣetán láti wá help wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ọmọ Yorùbá, kí lẹ rí sí? Gbogbo ọmọ aládé, gbogbo ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ ojíire, ẹ jọ̀ọ́, kí lẹ rí sí? President Burkina Faso Ọlọ́run ti ṣe tán o, òun fẹ́ wá gbà wá lọ́wọ́ ogun ìpànìyàn yìí. Ẹ̀yin náà ti ẹ̀jẹ̀ àwò, ṣé bó ṣe máa máa lọ ní? Ohun tó wà ńlẹ̀ ti kọjá agbára Nàìjíríà. Ohun tó wà ńlẹ̀, ó ti kọjá agbára Nigerian government, ó kọjá agbára Nigerian soldier. Àbí kí lẹ̀yin rí sí i? Àjọ gbọ́rọ̀ látẹnu President Burkina Faso. Ó lóun ti ṣe tán, òun fẹ́ wá gbèjà wa ní Nàìjíríà. President Burkina Faso lóun ti ṣe tán. Gbogbo ọmọ Nàìjíríà o, ó dà pé a máa jáde, a máa ṣe protest. Nígbà tí Donald Trump lóun fẹ́ help wa, inú wa dùn, ayọ̀ wa kún. Àmọ́ oore díẹ̀ ló ṣìṣe fún wa o. Àtìgbà tó ti ṣoore fún wa báyìí, ló dàbí ìgbà tí wọ́n kọ́ná sí petrol tí wọ́n yí kiná yẹn pé ó yá, by fire by force, ó yẹ dìde ogun tiwọn. Òun lèmi rọ̀rọ̀ tó wà lẹ̀ sí, nítorí láti December 26 tí President America tó ti wá ju ẹ̀ṣẹ́ lu àwọn Boko Haram, àtijọ́ yẹn ní ìpànìyàn yìí ti lékè kà sí. Àtijọ́ yẹn làwọn people ti ń rí force wọlé sí. Àtijọ́ yẹn ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti ń ṣòro ju tàtẹ̀yìnwá lọ. Ṣé kò ti fi hàn wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ìjọba Amẹ́ríkà ò lè bá wa yanjú ẹ̀? President Burkina Faso, gbogbo wa la mọ̀ wípé ìjọ kan ṣoṣo ló pa 1,000 Boko Haram láì sọ ẹ̀mí sójà kan báyìí nù, láì sọ ẹ̀mí sójà ẹyọ kan báyìí nù. Ó pa 1,000 Boko Haram níjọ́ kan. Ní Nàìjíríà of today, ohun tó bá mú Nàìjíríà sójà tí wọ́n bá pa Boko Haram 10, Boko Haram ti pa sójà 15. Tí bá parọ́, ẹ máa já mi ní comment section. Tí bá parọ́, ẹ máa já mi. Sójà tí ò bá kó adálábò ara, bíi kó gé lẹ́sẹ̀, bíi kí wọ́n ti fìbọn já lápá, Boko Haram ṣàmà wọ́n lè mọ̀ ṣá ni. Àti ìgbọ́ rí wípé Nigerian sójà, Nigerian force as a whole, wọ́n lọ sí ojú ogun Boko Haram, wọ́n dẹ̀ pa wọ́n ní ìpakúpa láì pàdánù ẹ̀mí sójà kankan. Tẹ́ bá dẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, bá mi kọ sí comment section. Ẹ bá mi kọ síbẹ̀ tẹ́ bá ti gbọ́ bẹ́ẹ̀ wípé Nigerian force o, wọ́n lọ sójú ogun, wọ́n lọ fèsì àwọn Boko Haram o, wọ́n dẹ̀ pa àwọn Boko Haram o, wọ́n pa 30, kò dẹ̀ sí Nàìjíríà sójà kankan tó ṣèṣe àbí tó kú sí. Ohun tó bá mú Nàìjíríà army tó bá pa Boko Haram 30, ó tiẹ̀ wá kéré ju àríwó èrè à ń gbọ́ pé Nàìjíríà sójà márùn náà ti lọ. Ẹ gbọ́ tó máa pariwo, wọ́n lọ wáyò, the bullet is finished. Hey! Kí ló máa tún ti sọ èdè iná ní láì wà nínú ìjìrọ̀ hímù kí má ṣe pé wọ́n sọ àti sí pé àwọn èèyàn wa ti bọ́, ẹ̀mí ti lọ sí, ó máa ṣẹlẹ̀ ṣá ni. Tí bá parọ́, ẹ já mi. Now, President Burkina Faso máa lóun ṣetán láti wá ràn wá lọ́wọ́ ní Nàìjíríà. Ibi tá a bá fojú sí tọ́lẹ̀ ò bá gbabẹ̀ lọ́ńkọ́? Tá a bá ní Donald Trump ló máa bá wa ṣẹ́gun wọn, tí ò bá rí iṣẹ́ ńkọ́? Àbí ìgbà tí Donald Trump bẹ̀rẹ̀, ṣé nǹkan tí mo fẹ́ sọ yìí, ẹgbẹ́ ìjẹ́ sọ torí fọ́ọ̀nì gan, máa kọ̀ sọ díẹ̀. Nígbà tí Donald Trump tó bẹ̀rẹ̀ ní December 26, èmi ò lè gbàgbé jọ́ yẹn o, ọjọ́ mi lè gbàgbé ní ọjọ́ Boxing Day tó bẹ̀rẹ̀, tó sọ wípé tóun bá tún gbọ́ pẹ́kẹ́, ah, ọmọ Yorùbá, ẹ jẹ́ wake up o. Hey! Donald Trump ní tóun bá tún gbọ́ pẹ́, tóun bá gbọ́ pẹ́kẹ́ wípé Àwọn people tún rí ọ tún ṣe anything, òun máa rí full force wọlé. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi tẹ́ ń wò mí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, láti ìgbà yẹn, ìjà lè ka iye ẹ̀mí tó ti sọnù báyìí? Ṣé a lè ka iye àwọn tí Boko Haram ti pa báyìí? Ṣé mọ̀ pé wọ́n pa wọ́n ní ìpakúpa lọ ni? Boko Haram ò dáwọ́ dúró o. Donald Trump dẹ̀ sọ fún wa pé tóun bá gbọ́ pé wọ́n tún ṣe anything, òun máa rí full force wọlé. Àárí full àárí force o. Bóyá ẹ̀dẹ̀ tí ẹ̀yin tẹ wà Nàìjíríà, ẹ bá ń kọ́ síbẹ̀, ẹ bá ń kọ́ síbẹ̀, ẹ bá ń like ètò yìí, ẹ bá ń pín. Bóyá ẹ̀yin ti rí force, ẹ ti rí full, torí èmi ò tí rí full, mi ò dẹ̀ tí gbọ́ force wípé wọ́n ti wọlé sí Nàìjíríà láti orílẹ̀-èdè Amẹ́ríkà láti wá gbèjà wa o. Àtijọ́ tó dẹ̀ ti lọ tú ilé agbọ́n lágbọ́n ti ya síta, ló ti di bọ́ọ̀lù ìyá mi. Ẹni ẹ lè gbọ́ pé wọ́n ti pèèyàn 20, ọ̀la ẹ gbọ́ pé wọ́n ti pèèyàn 200, ọ̀tún lẹ gbọ́ pé wọ́n ti kó èèyàn 300 lọ. Ẹ ṣàgbọ́ ṣáde látijọ́ tí Donald Trump ti bẹ̀rẹ̀. Látìgbà tó ti wá padà ń pa àwọn èèyàn sí lẹ́yìn tí Donald Trump ti wá ní December 26, tó ti fi èmi ilé èmi yìí pẹ̀lẹ́ ni tó fi lọ́kàn balẹ̀, torí mo wá jubilate, mo wá jubilate. Mo mọ ohun tẹ́tí mi gbọ́, mo mọ ohun tójú rí lórí ọ̀rọ̀ pé mo support wípé kí Donald Trump máa bọ̀, lórí kí Donald Trump wá, kí Donald Trump máa wà. Òun ló tún world media dé ní ẹlẹ́nìí, òun ló tún o. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà tẹ́ ẹ̀ bá mọ̀ kẹ́ mọ̀ lẹ́ni o. Ẹ gbé lọ sẹ́niwèé tẹ́ bá fẹ́ gbé lọ wípé ẹgbọ́n tí Lady K sọ. Aáwọ̀ tó wà láàárín àwa world media tó fi di wípé wọ́n pín world media sí méjì nísìn, táwọn kan mú gbìmọ̀ àgbà, àwọn kan mú gbìmọ̀ ọmọdé. Ọ̀rọ̀ Donald Trump ni o. Donald Trump ọ̀hún ló ti dáwọ́ dáṣòro wa báyìí tó ti fẹ́ pa wọ́n tán Nàìjíríà o. Lórí pé àwọn ìgbìmọ̀ àgbà ní à Donald Trump tó lóun fẹ́ wá yóò kọ́ tó fẹ́ wá kó wa sí wàhálà ní. Ṣé ọ̀rọ̀ àgbà ṣe àbí òṣè báyìí? Ṣó ṣe àbí òṣè báyìí? Àwọn àgbààgbà yẹn sanwó ní Donald Trump tó wá, ó tiẹ̀ tó rè mí, wọ́n pè mí bàbá, wọ́n pè mí kọ̀kọ̀. Ah, ó ní bàbá mi kan, mo forúkọ bò wọ́n láṣìírí, wọ́n ní Lady K ò lọ jókòó ara ẹ̀. Ìwọ ọmọdé yìí, má jubilate ju wípé Olúwa ṣé o, wọn nípa àwọn èèyàn wa mọ́. Donald Trump bọ̀, bàbá mi bá mi sọ àmọ́ nírọ́ ni eléyìí tá tẹsẹ̀ bọ̀ yìí. We are in the final battle. Ah, ó mà ṣe o, èmi láyé mi ṣá. Donald Trump ti dé, àwọn èèyàn wa ò ní kú mọ́. Látìgbà iṣẹ́ àgbúrò Donald Trump mọ́ o. President Burkina Faso tún wá dìde. President Bola Ahmed Tinubu tún ní kò sọ̀rọ̀ bẹ̀. Ẹ̀yin èèyàn, hey. President Burkina Faso dìde láti fi ọwọ́ kún ọwọ́. Bàbá Tinubu takú kọlẹ̀ dédé lẹ́ni o. Ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀ o? Ó dà pé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tó jẹ́ pé kò tí ì ṣe sọ síta fún irú èmi báyìí tí mò ń gbọ́, tí mo dẹ̀ ń rí fìrífìrí ẹ̀, tí mo rí fìrífìrí ẹ̀. Irọ́ ni, òótọ́ ni, àlẹ́jì ni o. Ṣe la tún gbọ́ pé bàbá Tinubu ti ránṣẹ́ sí Donald Trump náà pé kò gbọ́dọ̀ wá mọ́. Bàbá Tinubu dẹ̀ láwọn wá solution kọ́ bá pa àwọn èèyàn mọ́ Nàìjíríà. Wọ́n ní àlẹ́jì ni o, wípé bàbá Tinubu wọ́n ti ní kí Donald Trump má wá mọ́. Ṣùgbọ́n eléyìí báyìí sì, ẹnu president Burkina Faso ló fi sọ. Eléyìí ò mú àlẹ́jì dání. Kẹ́yọ̀dá irú ẹkùn tọ́mọ Adéyẹmọ bẹ̀rẹ̀ iṣẹ́ fún pẹ̀lú àwọn akíkanjú láti ẹ̀ ti protect ilẹ̀ Yorùbá nìkan. Ẹ release ẹ̀, ẹ wá ń gbé wa ní gógó, ẹ wá ń gbé wa sórí orí àga tí ò ní tí ò lẹ́sẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, kí ló ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká máa ro àròjinlẹ̀, ká máa think fast. Ẹ jẹ́ máa think fast o. Nísìnyí báyìí sì, President Burkina Faso, gbogbo ìgbà ló ń pe President Bola Ahmed Tinubu pé sẹ́ẹ̀ kí ni ti pọ̀ jù. Òun bá yín sọ̀rọ̀ bí ẹ̀gbọ́n àtàbúrò. Òun rí Nàìjíríà àti Burkina Faso bí ẹ̀gbọ́n àtàbúrò. Òun ṣetán pẹ̀lú àwọn ọmọ ogun òun, pẹ̀lú agbára tí Ọlọ́run fún òun àti ìmọ̀ láti wá kojú ogun yìí. Kò máa béèrè resources. Kàkà kí wọ́n fún ní go ahead, wọ́n ní ká fọwọ́ wẹ́wọ́ lọ́wọ́ fi mọ́ kálàáfíà lè jọba ní Áfíríkà. Ẹ wo ìgbà tí àwọn kan fẹ́, àwọn Boko Haram fẹ́ lọ gborílẹ̀-èdè kan, Àwọn Burkina Faso yìí má pẹ̀lú ẹni tó lọ rescue wọn ní country yẹn. Nísìn Boko Haram fẹ́ gba Nàìjíríà, Burkina Faso ní kóun wá rescue wa, kóun wá gbà wá. Bàbá Tinubu kọ̀ jálẹ̀jálẹ̀ o. Gbogbo ìgbà ní President Traore ló lóun pé bàbá Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdẹ, and bàbá reject pé sẹ́kó má worry, everything is under control, wípé àwà lókè òkè, kò sí nǹkan kan. Àtijọ́ tí bàbá Tinubu ti ń sọ fún President Traore wípé àwà òkè, bí ìròbó tún máa pé 2 days tí màá yẹn máa tún gbọ́ wípé wọ́n tuntun ti pa wọ́n nípakúpa, tó dẹ̀ máa ń rí evidence, tí ó rí evidence. Bàbá Tinubu, what is going on? What is our offence? Kí lẹ tún fẹ́ dà láyé yín? Kò sí, kò sí oríire kan tó tún kù nínú ayé téèyàn ń ṣe mọ́ tẹ̀ tí ì ṣe, kò sí mọ́. Mi ìrírí oríire náà tó fẹ́ délé ayé yìí lọ́la tẹ́lẹ̀dùmarè ò ti yọ̀ǹda fún yín. The only oríire tó lè délé ayé yìí lọ́la ni pé bí akéèyàn máa kú mọ́, kakọ̀dẹ̀ wà láyé ni tọ́kílẹ̀sì pé ọlọ́wọ́ wà lè fìyẹn fún wa. A ṣì ń kú gan, àlẹ́ mi ìrònú pìwàdà, àlẹ́ mi ìdáríjì, àláàánú ọmọ làkejì wa. Ṣíyẹn lọ́lọ́ máa wá fi wálẹ̀ ká ju sáyé, ayé máa bàjẹ́, àbáyé jàbọ̀ òun gan jẹ́. So kò lè yan dóríire yẹn fún wa wípé ká wà láyé, ká dẹ̀ má kú mọ́. So kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ jọ gbọ́rọ̀ látẹnu President Traore. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, wá bá mi ra ohun tí mò ń ta o. Ẹ jẹ́ kí n parí program kí tó wá polówó. Ẹ jẹ́ bá wa fún volume, ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi comment opinion títí. Ẹ jẹ́ ká jọ ṣe kó ba lè rí bó ti yẹ kó rí. Ẹ bá mi ṣe ètò. Oṣù tuntun la wà yìí, kẹ́rẹ́ kẹ́rẹ́ kẹ́rẹ́, 2026 máa parí. Ìjọ wo la mú 2026? Oṣù 4 ti lọ́dún 2026 o. Oṣù karùn-ún la ti mú yìí o. Oṣù karùn-ún la ti mú nínú 2026 yìí. 2026 náà ti ṣe báyìí báyìí nìyẹn o. Bí eré bí eré bá tún ṣe máa wo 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 nìyẹn, tó máa pa àwọn èèyàn títí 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 tá máa tún kó sí 2027. Kí láàmọ̀ tó máa bẹ̀rẹ̀ 2027? Ẹ̀mí tó ti sọnù ní 2026 yìí, ó ju tó sọnù ní 2025 lọ, ó jù bẹ́ẹ̀ lọ. Ohun tó dẹ̀ ti lè mú àsọtẹ́lẹ̀ mi ìmọ̀ bóyá wo program tí mo ṣe kọjá lọ, wọ́n ní Buhari ti sọ ọ̀rọ̀ yìí sílẹ̀ tẹ́lẹ̀ wípé àwọn táwọn kó wọlé yìí, bàbá wèrè làwọn eléyìí o. Tí wọ́n bá fi lè wà láyé, aláwọn Boko Haram yìí, tó bá fi lè wà ní Nàìjíríà di 2025, àtajá àtẹ̀dìyẹ àtẹran ló máa sùn lọ́gbàrá ẹ̀jẹ̀. Ẹjọ́, ṣé wọ́n máa sùn lágbàrá ẹ̀jẹ̀? Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo fídíò yẹn, ẹ bá fẹ́ wo fídíò yẹn, evidence yẹn ó wà lórí YouTube mi, ẹ wò bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti wò, ẹ wò níbẹ̀, ẹ máa bá ń bẹ̀. Mo wé gèlè, aṣọ yìí náà ni mo wọ̀ tí mo fi ṣe program yẹn. Aṣọ yìí ni mo wọ̀ tí mo fi ṣe gèlè, aṣọ mi mo wé sí, ẹ lè fi dá program yẹn mọ̀. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ ẹ.
My brothers and sisters of Africa, I stand before you not only as a soldier, not only as a president, but as an African son whose heart is heavy. Today, I speak not just for Burkina Faso, I speak for the crying mothers in Nigeria.
Ṣé gbọ́? Crying mother in Nigeria.
I speak for the fathers who dig graves with shaking hands.
Ṣé gbọ́?
I speak for the children who sleep to the sound of gunfire instead of lullabies. A few weeks ago, I could not sleep. The night was quiet in Ouagadougou, but my heart was not. Reports came in again. Villages attacked, families slaughtered, young girls kidnapped, farmers chased from their lands by bandits and terrorists. Nigerian blood was flowing like rain on dry soil. I asked myself, how long will Africa watch her children burn? I picked up the phone. I called my brother, President Bola Tinubu. When he answered, I spoke plainly. I did not speak as a man seeking attention. I spoke as a Pan Africanist. "Mr. President," I said, "our people are dying. Terrorists are turning villages into graveyard. Bandits are ruling forests like kings. Nigeria is bleeding. What are we doing?" There was silence on the line. Then he replied calmly, almost casually, "It is under control." Under control? But what does under control mean to a mother who just lost three children? What does under control mean to a farmer
Ah, ta ló ń pè mí? Ah, customer, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń tajà, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, sáré ṣọ́ra jẹ́.
I've seen fear in the eyes of innocent people, and I know what it looks like when a situation is not under control.
The truth is simple. Nigeria deserves peace. Nigeria is not just another country. Nigeria is the giant of Africa. Nigeria is drums and laughter. It is oil and intellect. It is strength and culture. When Nigeria shakes, Africa trembles. When Nigeria bleeds, Africa feels pain. I told President Tinubu, if the problem is too heavy, let us carry it together. If your hands are tired, let Africa stand with you. And if you cannot move against these criminals, then allow
Yes, that is it. Oh, evening. Ẹ má bínú. Ó yá.
Decisively. Not say this as a threat. I said it as a brother who refuses to watch another brother drown. But I felt distance in his voice. I felt comfort in words instead of urgency in action. Outside my office window that night, I could hear young soldiers training, boots striking the ground, determined, focused, ready to defend their homeland.
Ṣẹ gbọ́.
And I thought about the Nigerian soldiers who are also brave, who are also ready, but who need clear direction, strong will, and fearless leadership. This is not about pride. This is not about power. This is about a little girl in northern Nigeria who wakes up screaming because she saw men with guns take her father away. This is about a young boy who should
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ gbọ́ nǹkan tí President Traoré sọ. Ó lóun feel fún àwọn òbí tí wọ́n gbẹ́ sàárè ọmọ wọn tí ọwọ́ wọn ń gbọ̀n, nítorí pé kí ni? Ìbànújẹ́ burúkú ló jẹ́. Ó lóun feel fún àwọn ọmọ tí wọ́n kidnap lọ. Ó lóun feel fún àwọn òbí tí wọ́n wo ọmọ wọn nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀. Bàbá Tinubu, you are also a father. Màmá Olúrẹ̀mí Tinubu, you are a mother. How will you feel tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí yín? Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí o, mo fi sọ̀rọ̀ ni. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, iná burúkú ń jó àwọn èèyàn ní ìlú Nàìjíríà. Ọmọ kékeré kan, Fúlàní dẹ̀ gé ọwọ́ ẹ̀ méjèèjì. Ọmọ kékeré. Mélòó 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 àwọn tí wọ́n ti ṣe ìjàmbá fún. Àwọn Fúlàní míì wà ní Nàìjíríà, wọ́n ń ṣe Boko Haram. A dẹ̀ tún lè pè wọ́n ní Boko Haram abẹ́lé. Nítorí ìṣọwọ́ tí wọ́n fi ń treat àwọn èèyàn, nǹkan tí wọ́n ṣe fún àwọn èèyàn, ó kọjá àfẹnuròyìn. Ẹ gbọ́ mi, ó kọjá àfi ẹnu ròyìn. Ọmọ Nàìjíríà, ìjọ wo la fẹ́ bọ́? Èèyàn volunteer ara ẹ̀ wípé òun fẹ́ wá jà fún wa ní Nàìjíríà. Àwọn sójà Burkina Faso, inú wọn ò dùn wípé àwọn rí fídíò àwọn sójà ẹgbẹ́ àwọn ní orílẹ̀-èdè ibòmíì tí wọ́n pa ní ìpakúpa, tí wọ́n jagun bógun lọ. Olórí wa ní everything wà okay. Gbogbo ìgbà ní President Traoré ló make a move láti wá help wa ní Nàìjíríà. Ṣó dìgbà tó bá wá yíwọ́ tán, tó bá dogun, tí election tó ń dùn tí ò lọ ní ìrọ̀wọ́ ìrọ̀rùn, ṣégbà yẹn la máa ṣẹ̀ṣẹ̀ voice out? Ṣégbà yẹn la máa ṣẹ̀ṣẹ̀ pè fún ìrànlọ́wọ́? Nígbà tó ṣì wà lọ́lọ́ alábọ́dé, ó sì wà lálábọ́dé báyìí sí, wọ́n lọ fẹ́ ràn wá lọ́wọ́ alótì. Ṣó dìgbà tó bá wá di nílá, tó di bóòlù ìyá mi, ṣégbà yẹn la fẹ́ dìde? Ọmọ Yorùbá, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o. Ṣe ti rí ayé lóde? Tó bá jẹ́ wípé àwọn ọmọ wọn ni wọ́n ń pa, tó bá jẹ́ àwọn senator ni wọ́n kidnap, tí wọ́n ń pa, tó ń gba ransom lọ́wọ́ àwọn ẹbí wọn, tó tún fi òkú wọn, tó tún sọ́ di jàlàjàlà sínú igbó, táwọn ẹbí wọn lọ ń gbé òkú wọn nínú igbó, wọ́n á allow Traoré kó wọlé o. Wọ́n á ti ṣe meeting yẹn nínú house. Bí wọ́n ṣe lè máa ṣe meeting nísìn, nígbà tí bàbá Tinubu ní kó lọ yá owó, tí Akpabio, olè olè of Africa, tó ní láti pe meeting gbogbo Senate jọ wípé kí gbogbo àwọn jọ sowọ́pọ̀ láti support bàbá Tinubu Kọ́ lọ yá $516 billion tó fẹ́ lọ yá. Yes, billion dollar, $516 billion, wípé kí gbogbo àwọn senate, gbogbo àwọn senator, kí gbogbo wọn kí wọ́n support President Bola Ahmed Tinubu láti yá owó yẹn so that a lè gba share títí ẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n láti sọwọ́pọ̀ kí gbogbo wọn agree kó wá help wa ní Nàìjíríà, wọ́n ní no, everything is under control. Ṣẹtiráyé lóde, ṣẹtirẹ́nu lẹ̀, ṣẹtirẹ́nu ọkọ́. Àjòjì ń Philippines wa nínú Nàìjíríà, àwọn olórí wa ń fight election. Àjòjì ń sunkún fún wa wípé wọ́n pa àwọn èèyàn wa ní ìpakúpa nílùú Nàìjíríà, àwọn olórí wa ń bá ọ̀rọ̀ election kiri. Ìjọ wo ni Yorùbá fẹ́ gbọ́n? Ìjọ wo ni gbogbo ọmọ Nàìjíríà fẹ́ jí nínú ohun ẹ̀ṣẹ̀? Ìjọ wo ni yẹ everybody fẹ́ ṣí? Ohun tá à ń sọ kò ń ṣe ohun tó lera, kò ń ṣe ohun tó nira láti ṣe ẹ́. Nígbà tí apá wọn ti lé ọ̀ka wọn ṣe bá dé pé àlejò tí ò ní amọ́wọ́ wá, kì í ṣe pé Traoré ni ó yẹ jẹ́ ká jòkó ká sign contract. Tá bá ti bá yín ṣẹ́gun Boko Haram o, oil báyìí lẹ máa máa fún wa o, gold báyìí lẹ máa máa wà nílẹ̀ yìí o. Báwọn orílẹ̀-èdè kan ṣe máa ń ṣe fìkan gbà kan, Traoré ò ṣe bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n lórí wa yarí kanlẹ̀ o. Gbogbo ìgbà ni Traoré pariwo síta o. Traoré dúró nídúró wípé aláàánú gbogbo Áfíríkà lòun o. Ó rí gbogbo Áfíríkà ní ọ̀kan ṣoṣo pé we are one. Ó rí pé we are one. Traoré rí wa bẹ́ẹ̀ o. Kò rí wa wípé àìṣe kankan náà o. Ṣùgbọ́n àwọn olórí wa, wọ́n jẹ́ kó yé wọn wípé àìṣe kankan náà. Ká ní bíyá bí àwọn ìlú tí bàbá Tinubu máa ń pò yìí, ká láwọn yẹn ni wọ́n ló yẹ àwọn fẹ́ wá, àwọn France, àwọn Turkey, wípé yẹ àwọn fẹ́ wá o, àwọn máa gbà kọ́ báyìí, àwọn máa gbà kọ́ báyìí, ọwọ́ kan ló máa sign wọn ò pé yẹ máa bọ̀ wá o. Nígbà tó ti mọ̀ pé ohun tó bá tún kó lọ síbẹ̀, àwọn jọ máa ṣàpapín ẹ̀ náà ni. Wọ́n á tún fi wá ṣe kí ni? Wọ́n á tún fi wá sí gbà. Ọmọ Nàìjíríà tó Ọlọ́run ò ní fi kú pa ẹnikẹ́ni nínú wa. Àjọsọ tó bá yá àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Mo kàn tún ní kí n mú yìí wá ni, nítorí pé kí ni, kì í ṣànà, kì í ṣèní tí President Traoré ti ń pariwo. The same statement náà dẹ̀ ni president wa ń sọ. The same thing ni wọ́n dẹ̀ sọ fún Traoré wípé how need help. Àwa tẹ́lá need help, wọ́n ń pa àwọn èèyàn wa lójoojúmọ́, ẹ̀dẹ̀ láà need ìrànlọ́wọ́. Ṣódìgbà tó bá pa wá tán? Ìgbà tẹ́lẹ̀ need ìrànlọ́wọ́, ẹ wá solution kan máa pa wá mọ́. Ẹ rí solution, ẹ rí solution ṣe o. Ọmọ Nàìjíríà, ojú òní tì wá o, ogun òní kó wa lọ. Ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ̀yin mummy mi, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí cream gbogbo nìṣe, ṣẹ́rí cream gbogbo nìṣe tá à ń sọ nípa ẹ̀ yìí, anything tó bá yọ sí yín ní skin, àbí skin yín di two colour, ẹ ti ní fo cream ni, eczema ni, rashes ni, black spot ni, gbogbo ẹ̀ ló gbọ́ tó ń ṣiṣẹ́ fún. Yàtọ̀ sí ẹ̀yin tẹ́ bá fẹ́ kí skin yín kó máa glow, ọjà cream mi ti dé. Ẹ jẹ́ wá turn camera, one minute. Òun ni ọjà cream lẹ́ ń wò yìí. Ọjà cream lóríṣiríṣi cream. Bẹ́ẹ̀ bá fẹ́ half caste cream, half caste soap, ó wà. Tẹ́ bá fẹ́ whitening cream, ó wà. Anyone tẹ́ bá ti fẹ́, gbogbo ẹ̀ is available lọ́dọ̀ Lady K. Any cream tẹ́ bá fẹ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ walk in wá sínú store mi, ẹ máa bọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kí n bá yín mix cream papọ̀ tó dẹ̀ máa ṣiṣẹ́ dáadáa ní skin yín, ẹ kàn ya skin yín ránṣẹ́ sí mi. Ẹ sọ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó rí, màá recommend cream tó dáa tó wà pa fún yín. Ẹ mọ̀ pé mi ò fún yín lẹ́ṣà. Ẹ ọlọ́mọ bá wa jẹ́ kó tó tún wa ṣe ìní fún yín lẹ́ṣà rárá rárá. Correct one òun ni màá fún yín. Nice cream tó wà pa tí gbogbo skin yín máa máa glow. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní dark knuckle, ẹ wá treat knuckle yín. Èmi náà treat knuckle mi lọ́wọ́ tó dẹ̀ fún mi ní good results, good results. Ṣẹ́rí dark knuckle, ó jẹ́ nǹkan tó common gan fún èèyàn tó bá máa lo cream, látara wípé kí ni a máa tọwọ́ bomi Knuckle wa dẹ̀ máa ń strong gan. Knuckle ó máa ń strong, ó máa ń yí yàtọ̀. Òun ló fi jẹ́ pé ó common, èèyàn tó bá ń lo cream, ó máa ní dark knuckle. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí cream tẹ́ lè lò fún dark knuckle yín, ẹ nídìí cream tẹ́ fẹ́ fi jẹ́ kí skin yín kó jáde tán, kó máa béèrè pé báwo ló ṣe jẹ́, ah, lẹ́nu jọ́wọ́ sí jọ́wọ́, kí lẹ lò, kí lẹ lò, kí lẹ lò, kí lẹ lò, tí ò dẹ̀ ní fún yín láwọ̀ kàlákìmì, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa. Ẹ cream lẹ́ ń wò yìí lóríṣiríṣi, lọ́lọ́kan òjọ̀kan, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Bójọ́ ṣe náà ni, bójú àwọn ìtẹ́lẹ̀ lò sí irun yín náà ni. Tẹ́ bá nídìí dye gan fún irun yín, ó wà. Tẹ́ bá nídìí cream fáwọn baby, ó wà. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ló wà lọ́dọ̀ Lady K African Store. Kò sí nǹkan náà. Ẹ má bínú, ẹ jẹ́ tó dá customer yìí lò, ẹ má bínú. So anyone tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago, ó wà. Tó bá dẹ̀ jẹ́ àwọn aṣọ náà ni, aṣọ wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí store mi, tẹ́ fẹ́ wá select ọjà yín fúnra yín, tí ẹ fẹ́ rà online, ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá. Ẹ̀yin lẹ́ni store, ẹ máa bọ̀ wá sí store yín. Ọmọọṣẹ́ ni mí kọ́ ló ń sọ mí dọ̀gá. Ẹ wá ra ohun tẹ́ bá fẹ́. Tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra jewelries, ẹ fẹ́ ra nǹkan tẹ́ máa fi ṣe irun, ẹ fẹ́ ra àwọn oúnjẹ tó máa ṣara lóore, àwọn fresh food tó wà pa, no chemical food ní store Lady K, no chemical food, natural food, ó kún bíbá. Bákan náà, yìí tẹ́ bá wá nídìí àwọn nǹkan ìlò àdúrà, ọdún tuntun la wà, bí eré bí eré 2026 ti ń lọ o, ó ti ń lọ o, ó ti ń lọ o. Lágbára Ọlọ́run, èmi àti yín náà á rí títí wá ṣe o. 2026 yìí, àjọ máa rí títí wa náà ṣe, tá a máa gbégbá ọpẹ́ ńlá. Ẹ jẹ́ bá mi share show yìí, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ introduce store mi sáwọn olólùfẹ́ yín. Ẹ jẹ́ tún dá customer lò. Ah, Olúwa ṣeun. Ẹ wo, ẹ má bínú, ọrọ̀ ajé. So gbogbo nǹkan tẹ bá ṣáà ti fẹ́, ó wà lọ́dọ̀ Lady K African Store. Àgúnmu má power going, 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 going. Ẹ ra àgúnmu power, ẹ má power kẹ́ ẹ pakuru mọ́. Ẹ ra àgúnmu àgbójẹ̀dí. Bódẹ̀ jẹ́ àwọn eléyìí náà lẹ bá fẹ́ mu, is available. Jẹ́ kọ́ mọ̀, kò sí country tí mi ò lè send ẹ̀ sí. Ó ń ṣiṣẹ́ gbogbo níṣe, gbogbo níṣe, gbogbo níṣe lòun náà. So ìtẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa. Anything you wanna buy, even kó bá jẹ́ oògùn èfù, àtàrẹ, orógbó, obì, alum, kúlíkúlí, gbogbo nǹkan, ẹ̀pà, ó wà ń bíbà. Kò sí nǹkan tẹ́ fẹ́ ní Lady K. Iṣu, iṣu tó tú dáadáa, ó wà Lady K African Store. Ẹran ògúnfe aláwọ̀ tó wà òkè, èlùbọ́ iṣu, èlùbọ́ gbódò gidi, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ gidi, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Anything tẹ́ bá ti fẹ́ ra, ẹ máa bọ̀ wá. Tẹ́ bá lè wá, ẹ pè mí, màá bá yín send ẹ̀ fast fast, ó ti dọ́dọ̀ yín. Mi ò ń ṣe kò gbà. Ẹ̀yin tẹ́ bá dé wà l'Amẹ́ríkà, tẹ́ bá ti bá mi rajà, ẹ ní sanwó shipping. Tí yín ní pé kẹ́ ti sanwó ọjà yín, kẹ́ ti Zelle owó ọjà yín sí mi, kẹ́ dẹ̀ ti gba ọjà yín. Tí yín nìyẹn, kò sí àní-àní. Ẹ Zelle owó ọjà yín, within 6 days kẹ́ gbọ́ ọjà yín. Gbàmí kẹ̀dẹ̀, àwọn post office máa ń fà ṣẹ́tẹ̀ lẹ́nujọ́ 3, àfi bí pé ṣe lọ́ọ́ lo remote control fún wọn fífífí. 3 days. Àwọn ẹlòmíì pè mí lẹ́nujọ́ 3, wọ́n ti gbọ́jà wọn. 5 days, ẹlòmíì kẹ̀dẹ̀ ní 8 days. Èmi èé parọ́ o. Ó dà pé bá jẹ́ bá ṣe wá lọ́dọ̀ tiwọn náà ló ṣe máa ń tètè lọ, but ọjà máa ń lọ a week ó pẹ́ jù. So ìtẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Bó jẹ́ jewelry ni, ẹ wo jewelry ni mo pack sí bíbá, mo lọ send ẹ̀ náà ni. Mo sì máa gbé sínú carton. Mo kọ́kọ́ pack ẹ̀ náà, màá ẹ̀ṣẹ̀ wá gbé sínú carton so that kò ní kán. Set of jewelry ló wà bẹ́ẹ̀. So ìtẹ́ bá ti fẹ́, ẹ pè mí, mo wà available. Anyone, anyone, bó bá jẹ́ mix cream náà lẹ fẹ́, oil and cream, mo wà available. Ṣe ti gbọ́, ẹ̀yin ìyá mi, bàbá mi, ojú òní tì mí ní wá yín tì. Ẹ bá mi pín, ẹ bá mi comment, kẹ bá mi like. Ó dàbọ̀.